Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Yorùbá Nation ni o, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. La fi ń kí yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n sọ pé ta ló bí ààrẹ? Who born you? Bẹ́ẹ̀ ni o, who born you? Wọ́n ní ọ̀dàlẹ̀ ní Tinubu o. Who born you? Ọ̀rọ̀ yẹn kì, ọ̀rọ̀ yẹn kì, ọ̀rọ̀ yẹn kànk. Ah, wọ́n máa jáde tán ni o. Tọ́pẹ́ bàbá wípé who born you? Who born monkey? Ah, ó ga, ọ̀rọ̀ yìí le. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wá dogun. Tẹ́ bá ń gbọ́ lórílẹ̀, ó di gòǹbé. Lórílẹ̀, ó di gòbé. Ó ti di gòbé báyìí o, ó ti di gòbé. Asari Dokubo, ó ti ń para, ó ti bínú. Asari Dokubo ni o. Tí ẹ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Asari jáde tó sọ̀rọ̀ wípé kí gbogbo ọmọ Nàìjíríà gbà òun o, pé wọ́n fẹ́ pa òun. Bẹ́ẹ̀ ni tó sọ̀rọ̀ tó ní wọ́n fẹ́ pa òun o, nítorí wọ́n gbé helicopter máa pòyì ilé family house ẹ̀, tó gbé helicopter tó fi ń pòyì ibẹ̀, tó ń pòyì ibẹ̀, tó dẹ̀ jẹ́ pé bàbá àti ìyá àtàwọn àbúrò àtàwọn tó kù, gbogbo wọn ń bẹ ní inú ilé ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni èyí ló mú kí Asari Dokubo jáde tó ní à tó bá tiẹ̀ yẹ gbogbo ṣó wá jẹ́ kó yẹ ìjọba, pé ṣérú òun ló jẹ́ kí ìjọba ṣerú eléyìí sí, pé ṣérú àwọn ló jẹ́ kí àjọ military kó ṣerú eléyìí sí, ìyẹn Nigeria military, pé ṣerú àwọn ló jẹ́ kí federal government ṣe eléyìí sí òun pẹ̀lú gbogbo nǹkan tóun ṣe fún federal government. Ṣùgbọ́n sìn Asari ti ń bínú, ó ti ń para, Dokubo ti ń para o. Ó ti jáde, ó ti sọ̀rọ̀, ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe fẹ́ gbọ́, tó bá máa dogun kó dogun, tó bá máa dìjà kó dìjà, tó túmọ̀ sí pé òun máa lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ó lóun máa lọ pàdé àpò pọ̀ pẹ̀lú wọn ní o, nítorí pé ibi tí òun fojú sí, wọ́n ti yẹ̀yẹ́ òun bẹ́ẹ̀. Àwọn tóun ń jà fún, wọ́n ti dójú ti òun o. So fún ìdí èyí, gbogbo ohun tó bá gbà ni màá fún un. Màá lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn terrorists, pẹ̀lú àwọn Fúlàní, pẹ̀lú àwọn northern láti lè rí i pé akógunjà Nàìjíríà. Wò bó bá gba kí n ṣe gbogbo nǹkan, màá lọ pàdé àpò pọ̀ pẹ̀lú wọn. Ó lóun ó pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn northern láti lè rí àwọn northern láti lè rí i pé àwọn bà gbogbo nǹkan jẹ́, àwọn fọ́gbà yángán débi pé Asari ń para, ó ń bínú tán pé òun ò lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn Yorùbá, àwọn ò ṣiṣẹ́ mọ́ pẹ̀lú àwọn Yorùbá nítorí pé ọ̀dàlẹ̀, ó ní ọ̀dàlẹ̀ ni wọ́n, òun ò lè ṣiṣẹ́ pẹ̀lú wọn, pé pẹ̀lú gbogbo bóun ṣe finú tán bàbá Tinubu tó ń tó yẹ kó fi sọ fóun ní, tó túmọ̀ sí wípé ọ̀dàlẹ̀ ni àwọn Yorùbá. Irọ́ o, gbogbo Yorùbá kọ́ o. Ìṣe bá a ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ó so yín pọ̀, ṣó máa padà tú yín ká? Ó ti wàá tú yín ká báyìí o, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti tú wọn ká, torí gbogbo ìgbà yẹn, ẹ má gbàgbé o, Tókunbọ̀ yìí náà ló jáde ló ń support bàbá Tinubu nígbà yẹn, tó ń support bat, tó ní òun ló lè ṣe é. Now ẹ jọ̀ọ́, ṣó ti wá tán náà nìyẹn ni? Ṣó ti tán ni? Tó pẹ̀lú gbogbo bó ṣe ń dìde, tó ń support, tó ń fún wọn ní support pé à òun ló lè ṣe é, òun ló máa ṣe é, òun ni messiah Nàìjíríà. Now container ti wá gba àárín wọn sìn, ó ti wá di pé òun máa lọ support àwọn òkè ọya lọ́hùn. Ó ti rí sí ìsìn ló ti wá di pé ọ̀dàlẹ̀ ní Yorùbá, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe jọ máa ń pa tẹ́ ń pin tẹ́ ń pin. Yorùbá ò ṣọ̀dàlẹ̀ ń gbà yẹn o, ṣùgbọ́n ńgbà tíjà wá ṣẹlẹ̀ sí i ló wá di pé ọ̀dàlẹ̀ ní Yorùbá. Ṣe é rojú ayé? Àwa ti sọ fún yín pé kò sí nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ̀ ń pọ́nlé, ó ti tán.
Ó ti tán, kò sí kankan mọ́ ń bẹ̀. Ṣẹ́rìndì tá a fi ń sọ pé ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Askari gan ti lóun ò bẹ̀rù ikú mọ́ o. Ó ní ohun tó bá má gbà ní káàfin fún un. Ṣèbí wọ́n sọ pé àwọn ó pa wọn ni, kọ́ máa bọ̀, kọ́ kúkú wá pa òun o, kò jẹ́ tuntun mọ́. Ọláwáyé má lọ kan ò sí, ó ní kò jẹ́ tuntun mọ́, kọ́ wá pa òun, pé òun á sọ tẹnu òun, nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ òun á sọ. Bákan náà, wọ́n sọ fọ ta ló bí ẹ, who born you? Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ti gbéná wojú ààrẹ President Bola Ahmed Tinubu? Kódà wọ́n ti jẹ́ kó yé pé ta ni ẹ́, kí ló jẹ́, who ẹ bọ̀. Tinubu bá bí èèyàn, èèyàn á máa sọ pé who born you, who born monkey? Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti gbéná wojú bàbá o, wọ́n ti gbéná wojú ẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé bàbá Tinubu sack mínísítà kan? Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ti gbọ́ pé bàbá Tinubu sack mínísítà kan? Bẹ́ẹ̀ ni, mínísítà tó dẹ̀ sack yìí, òun ló wá ṣe kíni, ló jáde, ló para, ló sọ. Ìyẹn Uju Kennedy Ohanenye yìí, former minister, ìyẹn Minister of Women Affairs. Bẹ́ẹ̀ ni, èyí tí bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ lé kúrò lọ́fíìsì, ìyẹn ká sọ pé sacked Minister of Women Affairs, àbí nítorí wọ́n ti gbọ̀n wọ́n ń gbẹ báyìí. Uju Kennedy ni o, òun ló wá ń para, ló ń bí ko. Ẹ wo èyí tí former Minister of Women Affairs tí bàbá sack. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, já gbọ́n nǹkan táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, ọ̀kan ló ní à ṣe irú mínísítà yìí kò jẹ́ kí bàbá sack ẹ̀ lákọ̀ọ́kọ́ rárá, pé this kind of minister shouldn't have been sacked in the first place and Tinubu should do something about it immediately. Tó túmọ̀ sí pé kò jẹ́ kí bàbá sack ẹ̀, pé irú nǹkan tó ṣe, irú àwọn mínísítà báyìí ló nílò nínú ètò ìṣèjọba ẹ̀. Ibẹ̀ lẹ́kọ́ ti ní, ah, fine, Askari o, tó bá ti mọ̀ pé o lè ṣiṣẹ́ pẹ̀lú Yorùbá, no wàhálà. Bàbá Tinubu, wọ́n ní kò kí ń ṣe tipátìkúùkù, wọ́n ní ẹ ṣe nǹkan tó bá tọ́. Let's go, ẹ jẹ́ kí Yorùbá lọ láyọ̀. Let Yorùbá go, let Yorùbá have peace. Torí ojoojúmọ́ Askari àti ààrẹ ń po case, Yorùbá ló ń pè. Kí ló kan tí Yorùbá? Ẹ wo, Ọlọ́run yóò jẹ́ kí Yorùbá land gba òmìnira o, lẹ́rọ̀ ni o. Honourable Kafilat, please come to Yorùbá land. Bẹ́ẹ̀ ni o, to utilizing your office for good. Yorùbá nation la fẹ́. Who knows when you went into agreement, àbí ìgbà tó jọ ń sign ara wọn wọlé, ta ló mọ̀ yẹn? Lọ́wọ́ sí tó ti wá di wàhálà, ló wá di pé iṣu atayanyan. Àwọn kan ní mò ń rí i gẹ́gẹ́ bí olódodo obìnrin, ṣùgbọ́n kò pẹ́ ní orí ipò nítorí àwọn ọ̀tá tó pọ̀. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ yí àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan náà àbáyọ la fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé o. Ó dàbọ̀.